Èmi fi ohùn mi kígbe sí Ọlọ́run. Àní, sí Ọlọ́run ni mo fi ohùn mi ké pè. Lówùúrọ̀ yìí, ó sì fetí sí wa. Ní ọjọ́ ìpọ́njú wa, àwa ṣe àfẹ́rí rẹ Ọlọ́run. Ọwọ́ wa nà ní òru, kò sì rẹ̀ sílẹ̀. Ọkàn wa kọ̀ àti tù nínú. Àwa rántí Ọlọ́run, àwa kẹ́dùn. Àwa ṣe àròyé, ẹ̀mí wa sì rẹ̀wẹ̀sì. Ìwọ kò fẹ́ kí àwa kí ó fi ojú ba ọrun. Ẹnu yọ wá tó bẹ́ẹ̀ tí àwa kò lè sọ̀rọ̀. Àwa ti ń ro ọjọ́ àtijọ́, ọdún ìgbàanì. Àwa rántí orin wa ní òru. Àwa ń bá àyà wa sọ̀rọ̀. Ọkàn wa sì ń ṣe àwárí jọjọ. Olúwa yóò wá ṣánitì láéláé. Kì yóò sì ṣe ojú rere mọ́. Àánú rẹ̀ á lọ láéláé bí? Ìlérí rẹ̀ á yẹ̀ títí láéláé bí? Ọlọ́run á gbàgbé láti ṣe ojú rere bí? Nínú ìbínú rẹ̀, ó wá sé ìrọ́nú àánú rẹ̀ mọ́ bí? Àwa wí pé, èyí ni àìlera wa. Èyí ni ọdún ọwọ́ ọ̀tún Ọ̀gá ògo. Àwa yóò rántí iṣẹ́ Olúwa. Nítòótọ́, àwa yóò rántí iṣẹ́ ìyanu rẹ̀ àtijọ́. Ṣùgbọ́n àwa yóò máa ṣe àṣàrò gbogbo iṣẹ́ rẹ̀ pẹ̀lú. Àwa yóò sì máa sọ̀rọ̀ iṣẹ́ rẹ̀. Ọlọ́run, ọ̀nà rẹ̀ ń bẹ nínú ìwà mímọ́. Ta ni alágbára tí ó tóbi bí Ọlọ́run? Ìwọ ni alágbára tí ń ṣe iṣẹ́ ìyanu. Ìwọ ni ó ti fi ipá rẹ hàn nínú àwọn ènìyàn. Ìwọ ni ó ti fi apá rẹ ra àwọn ènìyàn rẹ padà. Àwọn ọmọ Jákọ́bù àti Jósẹ́fù. Omi rí ọ, Ọlọ́run, omi rí ọ, ẹ̀rù bà wọ́n. Nítòótọ́ ara ibú kò balẹ̀. Àwọsánmà da omi sílẹ̀. Ojú sánmà ran ìró jáde. Ọfà rẹ̀ jáde lọ pẹ̀lú. Ohùn rárá rẹ̀ ń ṣàn lé ọ̀run. Mànàmáná ń kan sí ayé. Ilẹ̀ ń wárìrì, ó sì mì. Ọ̀nà rẹ̀ ń bẹ ní òkun, àtìpa rẹ̀ nínú àwọn omi ńlá. Ipasẹ̀ rẹ̀ ni a kò sì mọ̀. Ìwọ dá àwọn ènìyàn rẹ bí ọ̀wọ́ ẹran. Ìwọ dá àwọn ènìyàn rẹ bí ọ̀wọ́ ẹran nípa ọwọ́ Mósè àti Áárónì. Àmín. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀ ní òkè ọ̀run. Gbogbo alààyè ọkàn tó wà ní orí ètò yìí láàárọ̀ yìí, tó mọ̀ pé agbára òun kọ́ lòun fi di òní. Gbogbo ẹni tó mọ bá a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká fi ògo fún orúkọ rẹ̀ mímọ́. Ọlọ́run tó dá mi sí, Ọlọ́run tó dá ọ sí, Ọlọ́run tó dá wa sí, ọba tó pa wá mọ́, Jésù tó mú wa wà láàyè, ẹni tó mú wa wà láàyè, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ìbá má ṣe ti Olúwa tó wé ní tó wà fún wa ni, kí làwa ìbá ti wí? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó mú ojú wa rí ọ̀sẹ̀ tuntun. Hey, wíkẹ́ndì ló parí lọ yìí. Àìmọye àwọn níwùsì tó bani lẹ́rù, gbogbo ẹ̀ la kàn ń gbọ́ lọ́tún lọ́sì. Àwọn níwùsì jayà ní àwọn tó ní prospect, tó ní ọjọ́ iwájú tó dáa níwájú. Hey, tán ti fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́. Nígbà tí ó wá ń tú àkókò pé kán wá bẹ̀rẹ̀ sí ní jẹ ọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ní kúdé ó dẹ̀ mú wọn lọ lójijì. Ẹ jẹ́ ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í máa ṣe pé a pé jù wọ́n lọ. Àánú mà la rí gbà. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ó dẹ̀ jẹ́ pé àwọn news yìí bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n Kò bá èmi lójijì nítorí àwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ti sọ jáde láti ìbẹ̀rẹ̀ ọdún yìí nípa àwọn ohun tí yóò ṣẹlẹ̀ ní ọdún 2020. Yorùbá sì wí pé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Nítorí náà, gbogbo ẹni tó bá lóye nípa ti ohun ti ẹ̀mí, àwọn àkókò rèé o láti wá Ọlọ́run, láti sá eré kọ́lọ́run kó lè kó wa yọ nínú ibi tó ń bẹ nínú 2020, kọ́lọ́run kó lè fún wa ní àánú rẹ̀ àtojúrere rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù wípé ohunkóhun tó lè máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ibi, àwọn ìṣẹ̀lẹ̀ kàyéèfì àtohun abàmì tí 2020 kó dání, kìkì ojú wa la ó fi máa rí, kìkì etí wa la ó fi máa gbọ́, kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa in the name of Jesus. Nítorí náà, àwa tí Ọlọ́run dá sí, àwa tí Ọlọ́run ṣe lóore, àwa tí Ọlọ́run ṣe lógo, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù, lábẹ́ bó ti ń kó rí, from this time to the very end of year 2020, may we never experience sorrow in the name of Jesus. A ò ní sọkún, a ò ní rí dààmú, a ò sì ní rí ìbànújẹ́ in the mighty name of Jesus. Bí ẹ ti ń darapọ̀ mọ́ orí ètò yìí pé ká lè jọ gbàdúrà, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, bá mi máa ṣe ètò yìí, bá mi pín dáadáa. Tó bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ ti rí wa join, ẹ wo ìgbésẹ̀ àkọ́kọ́, the first responsibility wa lórí ètò yìí ní gbogbo àárọ̀ ni pé kárí wípé ọ̀rọ̀ yìí kárí gbogbo ayé. Ẹ̀yin ọmọ Ọlọ́run ní tòótọ́, ẹ bá mi share ẹ̀ lórúkọ Jésù, yóò sì dára fún wa. Láàárọ̀ yìí, tòró jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, àdúrà la máa fi gbà pọ́nbélé, àdúrà la máa fi gbà throughout. Torí náà, mo fẹ́ kó o múra sílẹ̀ láti gbàdúrà pẹ̀lú mi. Mo sì gbà á ní àdúrà lórúkọ Jésù, àdúrà wa tòwúrọ̀ yìí yóò jẹ́ ìtẹ́wọ́gbà, yóò sì bí ayọ̀ ńlá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wa agbára àti ìyanu tólúwa fi rìn láàárín wa lọ́jọ́ Friday. Ó ní agbára púpọ̀ títí di àná ní church. Tí mo dé church lánàá, làwọn èèyàn sì ń pè mí pé àwọn rí ọwọ́ agbára Ọlọ́run nínú ètò ọjọ́ Friday yẹn. Ẹ o, láì ṣe pé a wà nítòsí ara wa tàbí a ríra wa tàbí a fọwọ́ kanra wa. Ọlọ́run dẹ̀ jáde lọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ agbára nínú ayé àwọn èèyàn. Arábìnrin kan pè mí, wọ́n láwọn tiẹ̀ ti sùn lọ lọ́jọ́ Friday yẹn, ó ti rẹra, wọ́n ti lọ bí iṣẹ́, wọ́n ti sùn. Nígbà tó máa fi rántí pé àdúrà òwúrọ̀ lójú oorun láàárọ̀ kùtù, bí ó ṣe rántí báyìí tó máa tají báyìí, ó ní àwọn ìgbà tá à ń kọrin ìṣẹ́gun àtorin àdúrà yẹn lọ́jọ́ Friday, ìgbà yẹn làwọn tají sí, làwọn bá bẹ̀rẹ̀ sí ń kọrin yẹn, làwọn náà dijú mọ́rí, làwọn bẹ̀rẹ̀ sí ń kọ́, làwọn bẹ̀rẹ̀ sí ń kọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa ṣí i lójú. Wọ́n láwọn rí i pé gbogbo waist àwọn, gbogbo body àwọn, àṣé chain ló wà ń bẹ̀. Máa gbọ́ o, Olúwa ṣí i lójú. Ó ti sùn o, kò tiẹ̀ bá wa bẹ̀rẹ̀ ètò lọ́jọ́ Friday o, kò bá wa bẹ̀rẹ̀ àdúrà òwúrọ̀ láàárọ̀ o. Ní ìgbà tá a bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ o, wọ́n ti sùn lọ toró rí ara. Ṣùgbọ́n nígbà tẹ́mi Ọlọ́run jí, toró Olúwa fẹ́ ṣe iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára nínú ayé rẹ̀, ó bọ́ sí àwọn ìgbà tó Olúwa ní ká máa kọ orin ìṣẹ́gun yẹn láṣà ń kọ́. Àwọn ìgbà yẹn lòun náà jí, ló bá darapọ̀ mọ́ wa, làbájọ ń kọ orin náà, ló ń kọ pẹ̀lú agbára. Lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa ṣí i lójú. Ó rí i pé àṣé chain wà lára òun, àṣé wọ́n de òun, àṣé inú ìdè lòun wà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún wá. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀, the only thing táwọn mọ̀ mọ́ nìyẹn, ẹ̀mí Ọlọ́run wọnú ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ń pariwo "Jesus, Jesus", ló scatter gbogbo ilé. Nígbà tẹ́mi Ọlọ́run máa fi release ẹ̀, tó máa tají, àkọ́kọ́, ìdè tán fi dè já. Nígbà tó máa fi tají sí consciousness, ó ní pé òun tiẹ̀ ti scatter gbogbo onúlé, gbogbo onúlé ti dàrú pé ẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi mímọ́ ṣe ń lòyàn náà nìyẹn? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mo máa ń sọ fún wa ní gbogbo ìgbà pé with God, distance is never a barrier. Ìgbàgbọ́ nìkan ló nílò. Tó o bá ti lo ìgbàgbọ́, kò síbi tó o wà Tọwọ́ Ọlọ́run ò ní tó ọ. Ẹ o, òun lèmi ṣe máa ń sọ ní gbogbo ìgbà tádùá bá dojú ẹ̀ pé àdàbí tí afẹ́fẹ́ ò bá fẹ́ níbi tẹ́niyẹn wà. Táwa bá ti sọ̀rọ̀ sáfẹ́fẹ́ ń bí, tá a ti rán afẹ́fẹ́ níṣẹ́ lórúkọ Jésù, gbogbo ẹni tó gbàgbọ́, dandan nìkan rí ọwọ́ Ọlọ́run. Ó yá, mo fẹ́ sọ àṣẹ mi o. Ṣé afẹ́fẹ́ ń fẹ́ ń bi tẹ wà yẹn? Ṣàtẹ́gùn wà ń bẹ̀? Mo gbàdúrà lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ tuntun tó wà yìí, oore tó o ti ń retí tipẹ́, tó o ti fẹ́ gbà kámú, tí wọ́n gán rò pé ó ti sọnù, ayọ̀ tó o ti ń retí tipẹ́, mo gbàdúrà, mo sọ̀rọ̀ àṣẹ sínú afẹ́fẹ́. Ó yá, nínú ọ̀sẹ̀ yìí, ayọ̀ yẹn kó tó ọ lọ́wọ́. Oh God, ayọ̀ yẹn kó tó ọ lọ́wọ́. Ah, ayọ̀ yẹn kó tó ọ lọ́wọ́. Mo rán àwọn áńgẹ́lì ètò àdúrà òwúrọ̀ níṣẹ́, àwọn special angels tọ́lọ́run mọ̀ọ́mọ̀ yàn tì mí pé kájọ máa ṣe ètò àdúrà òwúrọ̀. Àwọn ni mo rán níṣẹ́ báyìí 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 sínú ilé ibi tá ti ń gbóhùn mi lọ́wọ́, sínú ayé gbogbo ẹni tó ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ayọ̀ tó o ti ń retí tipẹ́, Bíbélì wípé the expectation of the righteous shall not be cut short. Àló ní ayọ̀ kan tó o ti ń retí tipẹ́, lórúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, àwọn áńgẹ́lì ètò yìí, ó yá, kán yàǹda ayọ̀ rẹ fún ọ, kán gbé ayọ̀ rẹ wá fún ọ, kán gbé ayọ̀ rẹ wá fún ọ, kán gbé ayọ̀ rẹ wá fún ọ, in the name of Jesus. Ẹ jẹ́ ká wọnú àdúrà ní pẹrẹu, torí wípé látòní lọ mo fẹ́ máa sapá. Kò sí bá a ṣe lè ṣètò lórí ètò yìí, mi ìfẹ́ kó máa kọjá one hour. Olúwa á dẹ̀ ràn mí lọ́wọ́. Ẹ o, so we want to start managing time so that àwọn èèyàn wa tó ń wò lórí YouTube, so that kò ní máa sú wọn. Béèyàn bá wà nínú ìpàdé àdúrà yìí live, tá a jọ ń ṣètò live, tá a máa fi lo 3 hours, ìwọ go ò ní mọ̀. Ṣùgbọ́n àwọn tó bá tí wọ́n ráyè, tí wọ́n gbọ́ live, táwọn máa tún gbọ́, tó bá ti ń gùn jù, ẹ o, á ti sú ẹlòmíì. Ó dẹ̀ lè jẹ́ pé segment ibi tọ́lọ́run fẹ́ fi bless yẹ ló ti sú, ló ti stop wọ̀ yẹn. So mi ìfẹ́ kó máa kọjá wákàtí kan at least. Torí náà, ẹ jẹ́ ká wọnú iṣẹ́ agbára tòní lọ. Kí lóhun t'Olúwa ní ká fi gbàdúrà láàárọ̀ yìí? Èèyàn kan ló ní topic àárọ̀ yìí. Mo ń retí testimony yín o. Ẹ̀yin ni o. Yes ma, mo ń retí testimony yín. Ẹ o, lórúkọ Jésù, ìwọ tó o bá gbàgbọ́ pé wọ́n ni mo ń retí testimony rẹ̀ lọ́sẹ̀ yìí sẹ́ àá, ẹ̀rí rẹ̀ máa la ayé já, ẹ̀rí rẹ̀ máa mi ìran rẹ̀, in the mighty name of Jesus, in the name of Jesus. Ah, ah, kí lóhun tá a fẹ́ gbàdúrà lé? Olúwa, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá. Èèyàn kan bá mi type ẹ̀. Oh God, èèyàn kan bá mi type ẹ̀ wípé Olúwa, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá. Fọwọ́ sọ̀yà sọ sínú ayé rẹ tàṣẹtàṣẹ, kó o tún wá type ẹ̀: Olúwa, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá kíákíá. Ta ló ń sọ? Lord, intervene in my matter speedily. Intervene. Let there be a speedy divine intervention. Let there be an urgent divine intervention in my matter. Lord, intervene in my situation urgently, urgently, urgently. Ó jẹ́ ohun tá a fẹ́ gbàdúrà lé lórí. Olúwa, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá. Kò jẹ́ fẹnu ara rẹ sọ. Ṣó o ti rántí pé àṣẹ ń bẹ lẹ́nu rẹ? Pàápàá yín tá a jọ ń gbàwẹ̀, àwẹ̀ wá di 23 lẹ́nìí. Ṣó o rántí pé a ò lè ṣe ká má béèrè àṣẹ? Ẹ o, àwa tá a jọ ń gbà àwẹ̀ yìí, mo máa ní wákàtí kan fún wa nínú ọ̀sẹ̀ yìí. Màá announce ọjọ́ tó bá máa jẹ́. A máa ṣètò live tí ò ń ṣe audio, tó jẹ́ fídíò fún gbogbo àwọn tá a jọ ń gbàwẹ̀. Mo máa ní wákàtí kan pẹ̀lú wa nínú ọ̀sẹ̀ yìí. Àní o type ẹ̀: Olúwa, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá. Ẹ̀mí Mímọ́, dá sí ọ̀rọ̀ ìdílé mi ní kíákíá. Dá sí ọ̀rọ̀ aya mi ní kíákíá. Dá sí ọ̀rọ̀ àwọn ọmọ mi ní kíákíá. Dá sí ọ̀rọ̀ ìwé ìgbélú mi ní kíákíá. Dá sí ọ̀rọ̀ ìgbéyàwó mi ní kíákíá. Mò ń kó ẹ láwọn ohun tó yẹ ó sọ nìyẹn o. Dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi ní kíákíá. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi ní kíákíá. Dá sí ọ̀rọ̀ ìṣúná mi ní kíákíá. Dá sí ìgbéyàwó mi. Dá sí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la mi. Dá sí iṣẹ́ ìránṣẹ́ mi ní kíákíá. Ó jẹ́ máa type ẹ̀: Lord, intervene into my matter urgently. Àwọn ìgbà wo lèèyàn nílò pé kọ́lọ́run dá sí ọ̀rọ̀ òun ní kíákíá? Àwọn ìgbà tó bá dàbí ẹni pé ó ti ń pẹ́ lọ àbó ti ń pẹ́ jù. Are you getting my point now? Àwọn ìgbà wo ló nílò Pé kí Olúwa dá sí ọ̀rọ̀ rẹ ní kíákíá. Àwọn ìgbà tó wora rẹ, tó wo condition, tó wo situation nínú ìrìn àjò rẹ, tó dàbẹ́ ni wípé ọ̀rọ̀ rẹ ti ń pẹ́ jù, ọ̀rọ̀ rẹ, ìwọ fúnra rẹ mọ̀. O ò nílò káwọn èèyàn sọ fún ọ, o ò nílò kí wòlíì ṣe máa sọ fún ọ, o ò nílò kọ́sẹ̀ máa advice ẹ pé ṣó o mọjọ́ orí rẹ ni. Ìwọ fúnra rẹ mọ ọjọ́ orí ara rẹ. O mọ̀ pé ọ̀rọ̀ rẹ ti ń pẹ́ jù, ó ti ń bọ́ sílé ta wà. Nígbà tí orí Ọlọ́run tó bá ti fẹ́ máa di ìtìjú mọ́ni lọ́wọ́, àwọn ìgbà yẹn lèèyàn nílò àdúrà yìí. Ẹ o, àdúrà àárọ̀ yìí kì í ṣe fún gbogbo ènìyàn. Gbọ́ mi dáadáa, mo tún sọ lẹ́ẹ̀kan sí, kì í ṣe fún gbogbo ènìyàn, ṣùgbọ́n àdúrà àárọ̀ yìí, ó wà fáwọn tó ń wá ojú Olúwa àti ọwọ́ Olúwa ní kíákíá, àwọn tó ní oore kan tán fọkàn sí. Ẹ o, oore tó yẹ kó ti tó wọn lọ́wọ́ ní kíákíá lọ́dún bíi mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n tán ò rí gbà, ó ti wá ń bọ́ sí létà wà, ó ti ń pẹ́ jù. Àwọn ló ní àdúrà tàárọ̀ yìí. Mo gbàdúrà, bí Olúwa ti ń bẹ, tẹ́mi rẹ̀ sì ń bẹ lónìí, yóò dá sí ọ̀rọ̀ rẹ̀, yóò dá sí ọ̀rọ̀ rẹ̀, yóò dá sí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ agbára tá a fẹ́ lò láàárọ̀ yìí, ó wà ní First Samuel chapter 1. Jẹ́ n sáré mú díẹ̀ nínú ẹsẹ̀ kínní. First Samuel chapter 1. Nígbà náà, ọkùnrin kan wà, ará Ramatsofimu ní òkè Efraimu, orúkọ rẹ̀ a máa jẹ́ Elikana. Verse 2. Ó sì ní aya méjì. Orúkọ ìkíní a máa jẹ́ Anna, orúkọ ìkejì a sì máa jẹ́ Penina. Penina sì bímọ, ṣùgbọ́n Anna kò bí. Ẹ gbọ́, àwọn àkókò wo lèèyàn nílò láti gbàdúrà pé Olúwa dá sí ọ̀rọ̀ mi? Secondly, number two, nígbà táwọn tó gbàgbọ́ nínú rẹ tẹ́lẹ̀, people that believed in you, when they are now losing their faith, they are now losing their faith. People that were already waiting to celebrate you before are now looking at you with pity. They begin to pity you. At that particular time, you need to pray this prayer urgently. Bí Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ẹ gbọ́, ẹ wòye ìgbà tí Elikana tó ti fẹ́ Anna aya rẹ̀, tóun àti ìyàwó ẹ̀ tó ti jọ ń ṣe "I love you, I love you, I love you too", tó ti jọ ń fẹ́ra wọn. Nígbà tó gbéra wọn sílé, ọdún kìíní, ìyàwó wọn á tó bímọ, kò bímọ. Ọdún kejì, ọdún karùn-ún, ọdún kẹwàá, 15 years, 20 years, ọmọbìnrin yìí ò máa bímọ. Mo wà very sure pé nígbà tí ó fi máa tó bí 20 something years, ó sú Elikana. He lost faith in Anna. Ó kọ̀ dẹ̀ ń gbàdúrà fún pé, ah, ọmọkùnrin lòun, òun gbọ́dọ̀ láròlé, ló fi lọ fẹ́ obìnrin mi. Mo gbàdúrà lórúkọ Jésù, àwọn wo ló súnmọ́ tọrọ rẹ ti ń sú wọn pé, ah, báwo dẹ̀ ni tọrọ ọ̀rọ̀ àǹtí ṣe rí báyìí? Báwo lọ̀rọ̀ bọ̀dá dẹ̀ ṣe rí báyìí? Ọ̀rọ̀ rẹ ti ń sú wọn. Mo gbàdúrà lórúkọ Jésù, ah, by the reason of today's prophetic prayers, ó yẹ Olúwa dá sí ọ̀rọ̀ rẹ, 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 in the name of Jesus. Nígbà wo lèèyàn nílò àdúrà yìí? Àkọ́kọ́, gẹ́gẹ́ bí a ti sọ, nígbà tó rẹ yẹn bá ti ń pẹ́ jù, tó ti ń bọ́ sílé ta wà mọ́yàn lọ́wọ́. Èkejì, nígbà táwọn tó gbàgbọ́ nínú rẹ, àwọn tó believe nínú rẹ tẹ́lẹ̀, ẹ o, tọ́rọ̀ rẹ ti wá ń sú wọn pé a ò mọ bọ́rọ̀ àǹtí yìí ṣe ń lọ yìí o, bó ṣe rí báyìí, já gba kámú lórí ọ̀rọ̀ rẹ̀. Àwọn tó yẹ ó dúró tiẹ̀ kọ́ máa encourage rẹ, nígbà tí wọ́n bá ti gba kámú lórí ọ̀rọ̀ èèyàn, ẹ o. Kí ló tún wá ṣẹlẹ̀? First Samuel chapter 1 yẹn, verse 5. Kí ló ṣẹlẹ̀? Ó ní, ṣùgbọ́n Anna ni ó fi ìpín ẹni méjì fún, nítorí tí ó fẹ́ Anna, ṣùgbọ́n Olúwa ti sé e nínú. Àwọn ìgbà wo ló nílò? Àwọn ìgbà wo ló nílò láti pariwo nínú àkókò àdúrà wípé Olúwa dá sí ọ̀rọ̀ mi ní kíákíá? Àwọn àkókò tó o bá ní nǹkan kan tó ń gbàdúrà, tó o gbàwẹ̀ fún, tó wá dàbí ẹni pé Olúwa mọ̀ọ́mọ̀ má dá ẹ lóhùn. Hey, when do you need to pray unto God and shout unto God that God attend to me urgently? Why do you need to pray such prayers? When it feels like the heavens have shut up. When it feels like the heaven is shut up over your matter. Nígbà tó dàbẹ́ ni pé a ti sí ọ̀run lórí ọ̀rọ̀ rẹ, tó dàbẹ́ ni pé o ti gbàdúrà, Ọlọ́run ò gbọ́ mọ́. When do you need to pray this prayer? When your matter is now becoming like there is no God anymore. You have fasted, you have prayed, you have attended many programs, you have attended many vigils, you pay your tithes, your offering, sacrificial giving, you have done everything that you have been taught to do, and yet, No answer is forthcoming from nowhere. Ẹgbọ́n, listen to what the Bible said concerning Anna. The Bible said, "For God has sealed her womb." Ọlọ́run fúnra rẹ̀ ló sé nínú. Mo gbàdúrà lórúkọ Jésù. Kí ló tó o ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run látijọ́ yìí? Tó o ti ń gbàdúrà títí, tó o dẹ̀ rẹ́ sí, tó wá dàbí ẹni pé Olúwa ti kọ̀ ẹ́ sílẹ̀. Gbọ́ ohùn mi, mo sọ ní orúkọ Ọlọ́run alààyè láàárọ̀ yìí. Olúwa ṣíwèé ìrántí ayọ̀ kan. Olúwa ṣíwèé ìrántí ayọ̀ kan. Olúwa ṣíwèé ìrántí ayọ̀ kan. Ó jẹ́ ìgbà kẹta téèyàn nílò láti gbàdúrà wípé Olúwa dá sí ọ̀rọ̀ mi ní kíákíá. Ẹ jẹ́ ká tún mú kan sí verse 6. Kí ló wà ní verse 6? Bíbélì wípé orogún rẹ̀ pẹ̀lú a sì máa tọ́ ọ gidigidi. Orogún rẹ̀ pẹ̀lú a sì máa tọ́ ọ gidigidi láti mú bínú, nítorí pé Olúwa ti sé e nínú. Ẹ gbọ́, orogún rẹ̀ a máa tọ́ gidigidi. Ìgbà wo ló nílò láti gbàdúrà wípé Olúwa dá sí ọ̀rọ̀ mi ní kíákíá? When you are passing through a moment of affliction and tormentation, táwọn èèyàn mọ̀ tó bá mọ̀ mọ̀ kún ẹ lójú, ha, tó mọ̀ mọ̀ wọ́n ti rí ẹ, wọ́n ti rí ẹ tán pé kò sí nǹkan tó o fẹ́ ṣe. Wọ́n wá mọ̀ mọ̀ wọ́n kún ẹ lójú, wọ́n mọ̀ mọ̀ wọ́n fi ọ̀tá rẹ ṣẹ̀sín, wọ́n mọ̀ mọ̀ wọ́n sún ẹ kógiri. You are being tormented and persecuted unjustly. Àwọn àkókò náà ló yẹ fún èèyàn láti gbàdúrà àdúrà yìí pé Olúwa, mo bẹ̀ ọ́, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá, dá sí ọ̀rọ̀ mi ní kíákíá. And lastly, verse 7, torí a fẹ́ gbàdúrà. Bí òun ti máa ń ṣe lọ́dọọdún nígbà tí Anna bá gòkè lọ sí ilé Olúwa, bẹ́ẹ̀ ni Pẹ̀nínà a máa bà á nínú jẹ́, nítorí náà a máa sọkún, kò sì jẹun. Àwọn àkókò wo lèèyàn nílò láti gbàdúrà wípé Olúwa dá sí ọ̀rọ̀ mi ní kíákíá? Láwọn àkókò ìgbà téèyàn bá ń la ìbànújẹ́ lọ, àwọn àkókò tó dá wà nínú ilé, ìwọ ló lock ara rẹ mọ́nú ilé, ó kọ ó wo gbogbo ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún, ó rẹ́ni sọ wípé sorry. Tó bá gbọ́ kokoko páwọn èèyàn kọlẹ̀kùn, wàá sáré nu ojú ẹ, wàá fi powder pa kán má bàa mọ̀ pé o ṣẹ̀ sunkún ni tàbí òun sunkún lọ́wọ́. Wàá tún sáré hello, wàá smile sáwọn èèyàn to pretend as if everything is alright, but nínú ọkàn ẹ, you know that nothing is alright. You know that everything that is happening to you at that particular time is wrong, but you are trying to appear okay to the people outside. When you are passing through a moment of sorrow, nígbà tí tó téèyàn bá ń wa ẹkún mu bíi gaàrí, tó ṣáà ń sunkún, tó sì rẹ́ni rẹ̀ ọ́ lẹ́kún, àwọn àkókò yẹn, ohun tó nílò ni pé k'Olúwa kó dá sí ọ̀rọ̀ rẹ ní kíákíá. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ kan. Ní ọjọ́ kan, Anna tún padà lọ sí Ṣílò yẹn. Anna tún padà lọ sí Ṣílò yẹn. Ṣílò tó máa ń lọ tó máa ń padà pẹ̀lú ẹkún, ṣùgbọ́n lọ́jọ́ kan ó padà bẹ Ṣílò wò. Ọjọ́ yẹn kò máa sunkún bọ̀, ó rí ẹ̀rí mú bọ̀. Bóyá ìwọ náà ti máa ń wà lórí ètò àdúrà òwúrọ̀ ní gbogbo ìgbà, ó dẹ̀ máa ń fetí rẹ̀ gbọ́ testimony àwọn èèyàn, bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ agbára tó ṣe ń láyé àwọn èèyàn kọjá. Ìwọ àwọn tó jẹ́ pé fúnra rẹ personally ìwọ ló mú wọn wọ orí ètò àdúrà òwúrọ̀, ìwọ gan mọ̀ pé ipasẹ̀ rẹ lọ́ fi ń gbọ́ program yìí. Wọ́n dẹ̀ débẹ̀ láàrin ọ̀sẹ̀ bíi mélòó kan sóṣù kan, àdúrà wọn ti gbà, wọ́n ti ní testimony. Ìwọ tó dẹ̀ ti ń ṣe bọ̀ látọdún yìí, o ò tí ì ní ẹ̀rí. Àwọn àkókò wo ló yẹ kéèyàn wá bẹ Ọlọ́run? Irú àkókò yìí, torí pé lórúkọ Jésù, Olúwa máa dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa máa dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa máa dá sí ọ̀rọ̀ rẹ. Àní Bíbélì wípé Anna máa sunkún, a máa sunkún gidi, kò rẹ́ni rẹ̀ lẹ́kún. Oh God, maybe somebody is under the sound of my voice now. Ẹlòmíì ó lè jẹ́ gbogbo weekend yìí nínú ìbànújẹ́ lọ̀tá rẹ̀ wà, ẹkún ló fi sun. Ká tó bẹ̀rẹ̀ ètò àdúrà òwúrọ̀, ó ṣàrọ́jú náà ni ṣáàjẹ́ ń darapọ̀ mọ́ wọn, kò sí nǹkan tá a kúkú fẹ́ ṣe. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún ọ pé kájọ gbàdúrà láàárọ̀ yìí sẹ́, ó lóun máa dá sí ọ̀rọ̀ rẹ, òun ò dẹ̀ ní pẹ́, ó lóun máa dá sí ní kíákíá, ó lóun máa dá sí ní kíákíá. Ẹ jẹ́ ká lọ nínú àdúrà. Sọ pé ẹ̀mí mímọ́ o, sọ pé ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ayé mi ń fẹ́ àánú rẹ, jẹ́ kí àánú rẹ kó fọhùn lórí ọ̀rọ̀ mi ní kíákíá. That is the first prayer point. Àánú, ilẹ̀kùn àánú la fẹ́ kàn, ibi àánú la fẹ́ bá wọlé. Ó yá, sọ tẹ̀lé mi. Ẹ̀yin olóyìnbó mi, ẹ bá mi gbé jáde, ẹ bá mi gbé jáde. Sọ pé ẹ̀mí mímọ́ o, ayé mi ń fẹ́ àánú rẹ, ayé mi ń fẹ́ àánú rẹ, jẹ́ kí àánú ńlá kó fọhùn lórí ọ̀rọ̀ mi ní kíákíá. Ó yá, sọ ọ́ di àdúrà. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o.
Ẹ̀mí Mímọ́ o, ayé mi ń fẹ́ àánú rẹ̀, ayé mi ń fẹ́ àánú rẹ̀, ayé mi ń fẹ́ àánú rẹ̀. Jẹ́ kí àánú tó tóbi jẹ́ kó fọhùn sórí ọ̀rọ̀ mi ní kíákíá. Ẹ̀mí Mímọ́, ayé mi ń fẹ́ àánú rẹ̀. Oh God, my Father, my life depends on your mercy. Lord, I am desperately hanging on to you for your mercy. Have mercy upon me. Olúwa, ayé mi ń fẹ́ àánú rẹ̀. Lord, by your mercy, settle my matter instantly. Settle my matter urgently. Ayé mi ń fẹ́ àánú rẹ̀. Ayé mi ń fẹ́ àánú rẹ̀. Olúwa, fàánú yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fàánú yanjú ọ̀rọ̀ mi ní kíákíá. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Ẹ̀mí Mímọ́ o, ẹ nawọ́ àánú sínú ayé mi. Yé, are you getting that prayer point? Àwọn àdúrà tá à ń gbà láàárọ̀ yìí, àwọn ló máa fa kọ́lọ́run tètè step into that matter. Sọ tẹ̀lé mi. Ẹ̀mí Mímọ́, àní ẹ nawọ́ àánú sínú ayé mi láàárọ̀ yìí. Olúwa, nawọ́ àánú sínú ayé mi. Olúwa, nawọ́ àánú sínú ayé mi. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Olúwa, nawọ́ àánú rẹ̀ sínú ayé mi. Olúwa, nawọ́ àánú rẹ̀ sáyé mi lónìí. Ah, Olúwa, nawọ́ àánú rẹ̀. Àánú lọ̀rọ̀ mi ń fẹ́. Àánú lọ̀rọ̀ mi ń fẹ́. Olúwa, nawọ́ àánú rẹ̀. Olúwa, nawọ́ àánú rẹ̀. Olúwa, nawọ́ àánú rẹ̀ sínú ayé mi. Nawọ́ àánú rẹ̀ sínú iṣẹ́ mi. Nawọ́ àánú rẹ̀ sínú ìpè mi. Nawọ́ àánú rẹ̀ sínú ẹbí mi. Nawọ́ àánú rẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ mi. Nawọ́ àánú rẹ̀ sínú ayé àwọn partners mi. Nawọ́ àánú rẹ̀ sínú ayé gbogbo ẹni tó ń gbọ́ mi. In the name of Jesus. Ọlọ́run aláàánú o, nawọ́ àánú rẹ̀, nawọ́ àánú rẹ̀, nawọ́ àánú rẹ̀, nawọ́ àánú rẹ̀. Ó gbàdúrà yẹn dáadáa. Àánú ẹ̀ ò ṣe mí. Ó jẹ́ gbàdúrà. Olúwa, nawọ́ àánú rẹ̀, nawọ́ àánú rẹ̀ sínú ayé mi. Apá bolo tí ń fẹ́ kó nawọ́ àánú? Ó yá, máa nà àdúrà síbẹ̀ yẹn, máa nà ọ̀pá àdúrà síbẹ̀ yẹn. Ṣé lórí ayé rẹ ni? Ṣé lórí ìgbéyàwó rẹ ni? Ṣé lórí health ẹ ni? Ṣé lórí àìrọ́mọbí rẹ ni? Olúwa, nawọ́ àánú rẹ̀. Olúwa, nawọ́ àánú rẹ̀. Olúwa, nawọ́ àánú rẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀mí Mímọ́ ń kọrin kan fún mi. Ẹ bi mí pé báwo ló ṣe kọ́. Ó ní, "Bàbá, fàgbára rẹ̀ hàn. Bàbá, fàgbára rẹ̀ hàn. Jẹ́ kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fàgbára rẹ̀ hàn." Bó o bá ti ṣe ètò yìí, jọ̀ọ́ bá mi share ẹ. Mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́, bá mi share ẹ. Tó o bá ti ń share ẹ, kó o tún bá mi gbé sí watch party. Tó o bá lágbára rẹ̀, tó o lóore ọ̀fẹ́, bá mi share, kó bá mi gbé sí watch party. Mo gbàdúrà lórúkọ Jésù, as you are doing that, Ọlọ́run kó nawọ́ àánú rẹ̀, kó nawọ́ àánú rẹ̀ sínú ayé rẹ̀, kó nawọ́ àánú sínú ayé rẹ̀, kó nawọ́ àánú sínú ayé rẹ̀, kó nawọ́ àánú in the mighty name of Jesus. Ah ah, àní ó ti pẹ́ tí Anna tó ti máa ń fi omijé àti ìbànújẹ́ tó ti máa ń fi padà wálé. Lọ́jọ́ kan, Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣùgbọ́n ẹ gbọ́, kọ́lọ́run tó dá sí ọ̀rọ̀ rẹ̀, Bíbélì wípé orogún rẹ̀ a sì máa tọ́, a máa bà á nínú jẹ́, a máa mú sọkún. Ẹ jẹ́ ká gbàdúrà. Sọ pé, "Ẹ̀mí Mímọ́ o," sọ pé, "Ẹ̀mí Mímọ́ o, ta lẹni tí èṣù yàn láti bà mí nínú jẹ́ lọ́dún yìí?" Ṣé o máa gbàdúrà ìṣá tó bá ń wọ̀n kó dẹ̀ máa wò wọ́n níran? Ẹ̀mí Mímọ́ o, ta lẹni tẹ́ṣù yàn tèmi? Ta lẹni tẹ́ṣù yàn tèmi láti bà mí nínú jẹ́ nínú ọdún 2020? Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kí ìmọ̀ wọn kó padà lé wọn lórí. Jẹ́ kí èrò wọn kó padà lé wọn lórí. Ó yá, sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, ta lèṣù yàn tì mí? Ta la yàn tì mí láti bà mí nínú jẹ́? Ta la yàn tì mí láti pa mí lẹ́kún nínú ọdún 2020? Ó yá, èrò inú wọn kó máa dà lé wọn lórí, kó máa dà lé wọn lórí, kó máa dà lé wọn lórí, kó máa dà lé wọn lórí. Gbàdúrà yẹn dáadáa. Èrò inú wọn kó máa dà lé wọn lórí. In the mighty name of Jesus. Oh God, my Father, who is appointed to afflict me? Who is that woman? If you are praying in English, that is the prayer point. My Father, my Father, who is that man? Who is that woman that has been appointed to afflict me? To afflict me in this particular situation. Let their evil intention return back to their heads. Let their evil intention return back to their heads. In the name of Jesus. Gbàdúrà yẹn dáadáa.
Ẹ̀mí Mímọ́ o, ta ni èṣù yàn láti dààmú mi? Ta ni ọ̀tá yàn láti pa mí lẹ́kún, láti bà mí nínú jẹ́ lọ́dún 2020? Èrò wọn kó padà lé wọn lórí. Gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹgbọ́n ohun tí mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí, Elikana ọkọ Anna, ó ro Anna pin. Ó ti rò ó pin pé ibi tọ́rọ̀ arábìnrin yìí ń lọ yìí, kó má fi tiẹ̀ bà tòun jẹ́ o. Ó wá lọ fẹ́ yàwó mi lé, ó lọ fẹ́ yàwó mi lé, toró ti rò ó pin, kò expect pé yóò padà bímọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Sọ pé Ẹ̀mí Mímọ́ o, sọ pé Ẹ̀mí Mímọ́ o, sọ pé Ẹ̀mí Mímọ́ o, oore táyé ti rò mí pin lé lórí, oore táyé ti rò mí pin lé lórí, ijó ayọ̀ tán pé tọ́rọ̀ pé mi ò lè rí jó mọ́, ó yá, jẹ́ kó bẹ̀rẹ̀ láyé mi lónìí, jẹ́ kó bẹ̀rẹ̀ láyé mi lónìí, jẹ́ kó bẹ̀rẹ̀ láyé mi lónìí. Sọ́ọ́dí àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, oore tí ayé ti rò mí pin lé lórí, ijó ayọ̀ tán pé mi ò lè rí jó mọ́, Olúwa jẹ́ ó torí mi bẹ̀rẹ̀. Oh God, Olúwa jẹ́ ó torí mi bẹ̀rẹ̀ láti ìṣẹ́jú yìí lọ, látòní yìí lọ. Jẹ́ kó torí mi bẹ̀rẹ̀, jẹ́ kó torí mi bẹ̀rẹ̀, jẹ́ kó bẹ̀rẹ̀, jẹ́ kó bẹ̀rẹ̀. Ó jẹ́ máa gbàdúrà. Bóyá wọ́n ti rò wọ́n náà pin pé pẹ̀lú èjì ẹ̀ yìí, wọ́n ní òdẹ̀ lè má rì mọ́. Ó yá, kó máa gbàdúrà, máa sọ fọlọ́run, ayọ̀ tán ti rò mí pinlé lórí, ayọ̀ tán ti rò mí pinlé lórí. Wọ́n ní pẹ̀lú èjì ẹ̀ yìí, wọ́n ní òtẹ̀ tí wàá wọ money purse, wọ́n gbẹ́ni lọ gbá kámú lọ adopt ọmọ. Wọ́n ti gbàgbé Ọlọ́run kan ń bẹ, Ọlọ́run Anna. Ó yá, máa gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, ayé ti rò mí pin lórí ayọ̀ báyìí. Máa dárúkọ ayọ̀ yẹn. Ṣebí wọ́n nìkan ló wà níbi tó wà? Ṣe bóyá kó o lè gbàdúrà? Ṣe bóyá kó o lè bá bàbá rẹ sọ̀rọ̀? Ọlọ́run o, over this matter they have written me off. Over this matter they have written me off. But my Father, my Father, I want you to step into the matter today as I pray in the name of Jesus. Olúwa dá sí, Olúwa dá sí, Olúwa dá sí. Wọ́n ti rò mí pin, wọ́n ti rò mí pin lórí ọ̀rọ̀ yìí, wọ́n ti rò mí pin, wọ́n ló ti tán, wọ́n ní kò sátúnṣe mọ́. Ṣùgbọ́n mo bẹ̀ ọ́, Ọlọ́run aláàánú o, Olúwa dá sí, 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 Olúwa dá sí. Jésù Olúwa wa. Obìnrin kan ló ní next prayer point yìí. Àǹtí kan ló ní next prayer point yìí. A fẹ́ bẹ̀ Ọlọ́run, Ẹ̀mí Mímọ́ o, tètè bá mi ṣe, ọjọ́ orí mi ń lọ. Àǹtí, ṣe mọ̀ pé ilẹ̀ ní prayer point yìí sórí ìta afẹ́ gbà yìí, àgbà yíra ni tó máa máa gbà gidi gan. Tó bá gbà kó ṣẹ́ mi lójú, kó máa kó gbà gidi gan. Ẹ̀mí Mímọ́, tètè bá mi ṣe, ọjọ́ orí mi ń lọ. Bó o ṣe gbàdúrà, gbàdúrà, gbàdúrà ní 2018 rèé, ó gbà 2019, 2020 la máa wà yìí. Èmi fi ń dá ẹ lójú o, lórúkọ Ọlọ́run alààyè ẹ o, ọjọ́ orí rẹ máa mú ayọ̀ wá fún ọ nínú ọdún ìṣẹ́. Nígbà tó o bá fi máa celebrate birthday ẹ, ó máa yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, tètè bá mi ṣe, ọjọ́ orí mi ń lọ. Àdúrà dà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Olúwa o, tètè bá mi ṣe, ọjọ́ orí mi ń lọ, ọjọ́ orí mi ń lọ, ọjọ́ orí mi ń lọ, ọjọ́ orí mi ń lọ. Mo ti tó lọ́mọ, ọjọ́ orí mi ń lọ. Mo ti tó lọ́kọ, ọjọ́ orí mi ń lọ. Mo ti tó láyà. Mo ń fún ẹ ní idea bó ṣe máa gbà nìyẹn o. Ó yá, máa gbà, máa gbà. Má kọ̀ máa sọ pé ọjọ́ orí rẹ̀ ń lọ. Máa gbà dáadáa. Ẹ̀mí Mímọ́ o, abániṣe o. Ó yá, pè lórúkọ ẹ̀, pè lórúkọ ẹ̀, pè lórúkọ ẹ̀. Abániṣe o, abániṣe o, abániṣe o, Ọlọ́run tó lè ṣe, ìrẹ́ ni mo wá bá. Olúwa, tètè bá mi ṣe, ọjọ́ orí mi ń lọ. Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe. Mi ò lè dá ṣe o, mi ò lè dá ṣe o, mi ò lè dá ṣe o, mi ò lè dá ṣe o. Ẹ̀mí Mímọ́ o, wá ràn mí lọ́wọ́ o. Ẹ̀mí Mímọ́ bá mi sọ̀rọ̀. Màmá ìyá abiyamọ tòótọ́, gbàdúrà fọmọ yìí. There is one of your children, there is this particular daughter of yours. Ah, ẹ má fìtìná tiẹ̀ mọ́. Ẹ ti fẹ́ sọmọ lọ́mọ lẹ́nu. Ẹ jẹ́ má jẹ́ kó bínú fi lélẹ̀ fún yín. Lọ́mọ kan wá, lọ́mọ kan wá, lọ́mọ kan wá. Ẹ ọ̀rọ̀ eléyìí kọjá ọ̀rọ̀ lọ́mọ kan wá, lọ́mọ kan wá báyìí o. Ẹ má kọ̀ máa fìtìná tí ọmọ yẹn o. Olúwa ní kó gbàdúrà fọmọ yẹn.
Olúwa ní kó gbàdúrà fọmọ yẹn dáadáa. Ẹ̀mí Mímọ́ o, lórí ọ̀rọ̀ ọmọ yìí, Olúwa tètè bá mi ṣe fún un. Ọjọ́ orí ẹ̀ ti ń lọ. Ẹ máa gbàdúrà, máa gbàdúrà. Ah, mọ́mì, àlọ́ Olúwa ní kẹ́ má fìtìná tí ọmọ yẹn mọ́. Ẹ má ẹ àwọn ẹgbẹ́ ẹ ò nírònú, o tún lọ wedding, o tún bá wọn máa sọ. Ẹ jẹ́ kó bóníre yọ̀ kíre tiẹ̀ lè tètè dé. Mọ́mì, ẹ jẹ́ kó bóníre yọ̀ káyọ̀ tiẹ̀ lè tètè dé. Ẹ má frustrate ẹ. Ẹ̀mí mọ́ ní pé tẹ́ ẹ bá tún frustrate ẹ jù, yóò fi lélẹ̀ fún yín ni o. Kẹ́ má máa fi picture àtorúkọ ẹ̀ máa wá wòlíì kiri. Ẹ bá wa gbàdúrà fún àmọ́ ibi tó lọ. Ẹ jẹ́ gbàdúrà fún. Ẹ̀mí Mímọ́, tètè bá mi bọ́mọ yìí ṣe, bá mi bá ọmọ yìí ṣe. Ọjọ́ orí ẹ̀ ń lọ. Máa gbàdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, tètè bá mi ṣe. Ọjọ́ orí mi ń lọ. Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe. Ọjọ́ orí mi ń lọ. Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe. Gbàdúrà yẹn dáadáa. Ọjọ́ orí mi ń lọ, tètè bá mi ṣe, tètè bá mi ṣe, tètè bá mi ṣe, tètè bá mi ṣe. In the name of Jesus. Tètè bá mi ṣe, tètè bá mi ṣe. In the name of Jesus. Máa gbàdúrà yẹn. Ọjọ́ orí mi ń lọ. Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe. Ọjọ́ orí mi ń lọ. Àgbà tí ń dé. Ó jẹ́ gbàdúrà. Àgbà tí ń dé. Olúwa bá mi ṣe, Olúwa bá mi ṣe. Máa sọ fọlọ́run bẹ́ẹ̀. Àgbà tí ń dé. Ọjọ́ orí mi ń lọ. Olúwa bá mi ṣe. Ẹ̀mí Mímọ́, tètè bá mi ṣe, tètè bá mi ṣe, tètè bá mi ṣe, tètè bá mi ṣe, tètè bá mi ṣe. Jésù Olúwa wa. Ó ti pẹ́ tí Anna ti máa ń sunkún bọ̀ láti Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Ọlọ́run bá ayé rẹ̀ pàdé. Ọlọ́run bá ayé rẹ̀ pàdé. Ọlọ́run wá dá sí ọ̀rọ̀ rẹ̀ ní kíákíá. Ọlọ́run dẹ̀ dá sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wá fi ayọ̀ padà wálé. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ̀mí Mímọ́, ṣé òní ní ọjọ́ ìbápàdé mi? Torí àwọn kan máa rí Ọlọ́run lónìí. Ẹ̀mí Mímọ́ o, ṣe ọjọ́ òní ní ọjọ́ ìbápàdé mi. Lord, make today my day of encounter. Ó yá, sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, ẹ ṣe ọjọ́ òní ní ọjọ́ ìbápàdé mi. Ọba àwọn ọba o, ẹ ṣe ọjọ́ òní. I authorize by the authority of Jesus and I declare that today is my day. Today is my day. Today is my day. Today is my day. In the name of Jesus. Olúwa, ṣe òní ní ọjọ́ mi. Bá mi share ètò yìí dáadáa. Bá mi gbé sí watch party. Bá mi share ẹ̀. Olúwa, ṣe òní ní ọjọ́ mi. Jésù Olúwa wa. Mo mọ̀ọ́mọ̀ tètè stop ẹ̀. Olúwa ní ká gbàdúrà tó kàn. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú. Ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú. Every evil hand, every satanic hand that is postponing my day of joy. A fẹ́ sọ fún Ọlọ́run, jẹ́ kí ọwọ́ náà kó gbẹ, jẹ́ kó gbẹ, jẹ́ kó gbẹ, jẹ́ kó gbẹ, jẹ́ kó gbẹ. Sọ ọ́ di àdúrà. Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú, ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ire mi mọ́wájú, ó yá, máa gbẹ, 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 máa gbẹ. In the name of Jesus. Ó yá, máa gbàdúrà yẹn dáadáa. Ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú, ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú. Every strange hand, every wicked hands that is postponing my day of joy, I command it to dry, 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 dry. Máa gbàdúrà yẹn. Ẹ̀mí Mímọ́ o, ọwọ́ àjèjì, ọwọ́ àjòdìlọ, ọwọ́ àjèjì, ọwọ́ ìjọba òkùnkùn tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú, ó yá, máa gbẹ, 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 ó yá, máa gbẹ. Ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú, ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ aya mi mọ́wájú, tó ń sún ọjọ́ ayọ̀ ọmọ mi mọ́wájú, tó ń sún ọjọ́ ayọ̀ ìdílé mi mọ́wájú, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọwọ́ yẹn kó máa gbẹ, ọwọ́ yẹn kó máa gbẹ, ọwọ́ yẹn kó máa gbẹ. In the name of Jesus. Máa gbàdúrà. Ọwọ́ àjèjì tó ń sún ọjọ́ ayọ̀ mi mọ́wájú, lórúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, máa gbẹ, máa gbẹ. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Èdè òyìnbó ni mo fi gbọ́. Oh God, my Father, today by fire, I chase out of my life every spirit of delay. Ẹ̀mí ìdádúró, every spirit of delay. Kí ló ń táyé fi ń dá ọ dúró? Ṣé o máa gbàdúrà yìí? Mo ti rọ́wọ́ Ọlọ́run lórí ètò yìí. Ọlọ́run ti ń ṣiṣẹ́ agbára lọ́wọ́lọ́wọ́.
Every spirit of delay, every spirit of delay, I chase you out of my life. Listen, hear me and hear me well. What is that thing that they are delaying in your life? Is it the ability to marry? Is it the ability to give birth to children? What is that thing that they are delaying? There is a spirit that is behind it. We want to chase it now. We are going to tell God, "Oh God, my Father, at this time, I chase out of my life every spirit of delay, out of my life, out of my life, out of my life." Turn it into prayer. My Father, my Father, by your mercy, by your power, by your fire, by your power, I chase out of my life today every spirit of delay. Oh yeah. Ìwọ ẹ̀mí adánidúró tó ń dá mi dúró. Ẹ̀mí adánidúró. Ẹ̀mí adánidúró. Oh yeah, jáde láyé mi. What is that thing that they are delaying in your life? What is that thing that is being delayed? They are delaying your marriage. They are delaying your fruitfulness. They are delaying your visa. They are delaying your green card. They are delaying your citizenship. What is that thing that is being delayed? Oh yeah. Every spirit of delay, I chase you out. Is it your business that is being delayed? Is it your academics? Your degree is being delayed. You are in school. Anytime you are nearing completion, something will happen and you will have to start all over again. Or you have done that course, you have gotten the degree, but there is a certification that you need to do, that you need to pass. There is an examination. There is a board exam that you must pass in order to begin to make more money and prosper over that degree that you have. But something has been delaying it. Something has been delaying you, preventing you from passing that board exam. Begin to chase it down now. Every spirit of delay, I overpower you. Every spirit of delay, I chase you out. I chase you out by fire. Oya oya, máa lé jáde, máa lé jáde. Yes. Jáde, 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 máa lé jáde. Ìwọ ẹ̀mí adínilọ́wọ́, ẹ̀mí adínilọ́wọ́. Ó yá, fi ayé mi sílẹ̀. Ìwọ ẹ̀mí adínilọ́wọ́, àní kó jáde láyé mi, àní kó jáde láyé mi. Olúwa ní ká tẹnumọ́ àdúrà yẹn. Olúwa ní ká tẹnumọ́ àdúrà yẹn. Olúwa ní kó Olúwa lòun ṣiṣẹ́ agbára lọ́wọ́. Ó ní kó tẹnumọ́. Ìwọ ẹ̀mí adínilọ́wọ́ lórí ayé mi, lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ó yá, jáde, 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 jáde. Every spirit of delay, I chase you out. I chase you out. I chase you out. Begin to pray that prayer. Why would they turn the celebration of 25 years old? Why would they turn it to 45 years old in your life? It is because of the spirit of delay. Begin to chase it out. Ìwọ ẹ̀mí adínilọ́wọ́ lórí ayé mi, lórí ayé ọkọ mi, lórí ayé aya mi, lórí ayé àwọn ọmọ mi. Ó yá, mo lé ọ jáde, bá iná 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 jáde. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà tó kàn. Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ mi ń fàmójútó. Olúwa, dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Àdúrà dà? Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, Ẹ̀mí Mímọ́ o, ọ̀rọ̀ mi ń fàmójútó, kì í ṣojú lásán mọ́. Olúwa, eléyìí ò kì í ṣojú lásán mọ́. Àbẹ̀wò ni kọ́mọbìnrin fine, kó níwà, kó níṣẹ́ gidi, kó ní mọ́tò, kó ní gbogbo ẹ̀, kó dẹ̀ ti máa di 40, 43, 45 nílé, kó má rẹ̀ ní gbé e sílé. Olúwa, ọ̀rọ̀ mi ń fàmójútó, kì í ṣojú lásán. Olúwa, dá sí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Olúwa, dá sí, dá sí, dá sí, dá sí, dá sí. Ó jẹ́ máa gbàdúrà. Oh God, my Father, my matter needs attention. My matter needs urgent attention. Lord, intervene this morning. Àárọ̀ yìí ni kò dá sí. That is the last prayer point láàárọ̀ yìí o. Àwọn àkókò tó kù, mo fẹ́ fi gbàdúrà fún ẹni o. Ó jẹ́ máa gbàdúrà yẹn. Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Ọ̀rọ̀ mi fàmójútó. Ẹ̀yin abiyamọ orí ètò yìí dà? Where are the good mothers? Ó yá, máa dárúkọ ọmọ yẹn sẹ́. Ìkan nínú àwọn ọmọ rẹ yẹn tó fẹ́ sọ ẹ́ di ẹni tí ò màdúrà gbà yẹn. Ìkan nínú àwọn ọmọ rẹ tó fẹ́ sọ ẹ́ di aládùúà tí ò kì í nésì. Ó yá, máa dárúkọ rẹ̀ níbi tó o bá wà. Ṣebí wọ́n ló bí? Bí ọwọ́ rẹ lé ikùn rẹ, Pé àdàbí tí ò bá ń ṣe inú mi ni mo fi gbé ọmọ yìí. Olúwa, ọ̀rọ̀ rẹ̀ fàmójútó. Olúwa, dá sí láàárọ̀ yìí. Máa dárúkọ rẹ̀. Ọ̀rọ̀ Tóyìn fàmójútó, ọ̀rọ̀ Kẹ́mi fàmójútó, ọ̀rọ̀ Bímbọ́ fàmójútó, ọ̀rọ̀ Démilódé fàmójútó, ọ̀rọ̀ Tósìn fàmójútó, ọ̀rọ̀ Ìmọ́lẹ̀ fàmójútó, ọ̀rọ̀ Ṣẹ́gun fàmójútó, ọ̀rọ̀ Báyọ̀ fàmójútó, ọ̀rọ̀ Ṣọlá fàmójútó. Ó yá, máa dárúkọ àwọn ọmọ yẹn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Táyé fàmójútó, ọ̀rọ̀ Kẹ́hìndé fàmójútó, ọ̀rọ̀ Ìdòwú fàmójútó. Ó yá, máa dárúkọ yẹn, máa dárúkọ yẹn. Ọ̀rọ̀ Yínká fàmójútó. Mo ń fún ẹ lẹ́sàmpù ni o, máa dárúkọ rẹ̀. Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ Sùnbọ̀ fàmójútó, ọ̀rọ̀ Janet fàmójútó, ọ̀rọ̀ Josephine fàmójútó, ọ̀rọ̀ Abímbọ́lá fàmójútó, ọ̀rọ̀ Ṣakira ti fàmójútó, ọ̀rọ̀ Olúwakẹ́mi Rìdùn fàmójútó, ọ̀rọ̀ Ìfìyé fàmójútó. Ẹ̀mí Mímọ́, Olúwa, máa wò mí níran. Eléyìí ò ń ṣojú lásán mọ́. Ó yẹ faraya, máa sọ fún Ọlọ́run, kí ló dé kì í ṣojú lásán mọ́? Ọ̀rọ̀ mi ti wá ń fàmójútó báyìí. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi ò yá àwọn dókítà mọ́ o, kò yá àwọn dókítà mọ́. You have gone for made series of tests. Wọ́n ti run a lot of tests lórí ẹ. Gbogbo test ń sọ wípé naturally you should conceive, but what is the matter? Why are you yet to conceive? This is beyond ordinary. This is beyond ordinary. Begin to tell God, my Father, my Father, my matter is beyond ordinary. I need urgent attention. I need urgent attention. Lord, intervene. Lord, intervene. Lord, intervene. Lord, intervene. What I am going through right now is beyond ordinary. It is beyond ordinary. It is beyond me. It is beyond my matter. I need urgent intervention. Lord, intervene. Lord, intervene. Ẹ̀mí Mímọ́, ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mi lọ́wọ́lọ́wọ́ kì í ṣojú lásán. Má wò mí níran. Olúwa, dá sí ọ̀rọ̀ mi. Dá sí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi ń fàmójútó. Ó jẹ́ sọ fún Ọlọ́run, ṣe bóun ni bàbá rẹ̀, ṣe bó ń gbóhùn rẹ̀. Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ mi ń fàmójútó. Máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ń fàmójútó. Sùnbọ̀ Màtì, ẹ jẹ́ pariwo fún Ọlọ́run. Olórí Àjọkẹ́, ẹ jẹ́ pariwo fún Ọlọ́run. Fúnkẹ́, Olórí Fúnkẹ́, ẹ jẹ́ pariwo fún Ọlọ́run. Ọ̀rọ̀ mi ń fàmójútó. Ọ̀rọ̀ mi ń fàmójútó. Olúwa, máa wò mí níran. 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 Ọ̀rọ̀ mi ń fàmójútó. Ó jẹ́ gbàdúrà. Alájà Bísí Máyégún, ẹ jẹ́ gbàdúrà. Olúwa, máa wò mí níran. Ọ̀rọ̀ mi ń fàmójútó. Ọ̀rọ̀ mi ń fàmójútó. Dá sí ọ̀rọ̀ ibùjókòó mi. Olórí Àjọkẹ́, Olúwa, dá sí ọ̀rọ̀ ibùjókòó rẹ̀. Olúwa, dá sí ọ̀rọ̀ ibùjókòó rẹ̀. I authorize in your life, your moment of waiting is over. It is over. It is over. It is over. Olórí Àjọkẹ́, by the power of God that is operating upon this mountain in this program this morning, I decree your moment of waiting is over. As the Lord visited Anna, I decree it shall visit you. 2020 is your year. You will be pregnant. You will carry your babies. I say babies. I say babies. I say babies. I say babies. In the name of Jesus. Máa gbàdúrà. Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ mi ń fàmójútó sẹ́. It is not ordinary. Eléyìí ò wá ṣojú lásán mọ́. Olúwa, kì í ṣojú lásán mọ́. Láàrin àwọn ọmọ bàbá mi, wọ́n ti ń fi mí ṣẹlẹ́yà. Láàrin àwọn ọmọ ìyá mi, wọ́n ti ń bú mi. Mi ò fẹ́ fọmọ lọ́mọ sọmọ. Wọ́n ti ń sọ pé káwọn ọmọ wọn wá máa sọ dídé bí eré bí eré. Wọ́n máa sọ kan wá, wọ́n máa sọ méjì wá, wọ́n máa sọ mẹ́rin wá. Wọ́n ti ń ti àwọn ọmọ wọn sọ́dọ̀ mi kí n máa bá wọn ráwọn ọmọ wọn nílé ìwé. Ah, Olúwa, àwọn ẹbí mi ń ṣèkà. Ọlọ́run, dá sí ọ̀rọ̀ mi. Ó jẹ́ máa lẹ́ẹ̀ka. Olúwa sọ fún mi pé ọ̀rọ̀ ẹnìkan ni mò ń sọ yìí. Wọ́n bọ̀ mọ̀, wọ́n má àwọn ọmọ wọn wá, wọ́n mọ ọmọ ìkíní wá, wọ́n mọ ọmọ èkejì wá. Ẹ kó máa help yín, ẹ kó máa ṣẹ̀yìn nìkan nílé, ẹ kẹ́ máa rẹ́ni bá sọ̀rọ̀, ẹ kẹ́ máa rọ́mọ rán níṣẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò lè wà lákàtà ẹ láì ṣe pé kó má lọ school. Wọ́n fẹ́ kó o fi ogún ẹ kó o fi rán ọmọ wọn lọ school. Nígbà tọmọ bá jáde college tán, wọ́n ní kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ẹ o, they just want to use you. They are only using you. They are using you. Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ mi ń fàmójútó. Olúwa, dá sí. Olúwa, dá sí. Ẹ̀mí Mímọ́, Yétúndé Ìdòwú, Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ̀. Yétúndé Ìdòwú, I decree your moment of waiting is over. Is over. Is over. Is over. Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run ìpè mi o, Ọlọ́run tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà lórí Yétúndé Ìdòwú. Olúwa, dá sí ọ̀rọ̀ ẹ̀. Olúwa, dá sí ọ̀rọ̀ ẹ̀. Olúwa, dá sí ọ̀rọ̀ ẹ̀. Májẹ̀mú ìpè tá a fi pè mí, Yétúndé Ìdòwú, ó yá kó ṣiṣẹ́ fún ọ. Your moment of waiting is over. Is over. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹnu ẹ̀gàn lára rẹ. Àwọn tó súnmọ́, àwọn tó gbáralé, wọ́n fi ọ́ ṣẹlẹ́yà lẹ́yìn. Ṣùgbọ́n Gbọ́, Yétúndé Ìdòwú, gbogbo ibi tá ti fi ọ́ rẹ́rìn, wọ́n máa padà wá bá ọ dúpẹ́. Máa gbàdúrà, máa gbàdúrà. Ẹ̀mí Mímọ́, Olúwa, ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán, ọ̀rọ̀ mi ń fàmójútó. Olúwa, dá sí, dá sí, dá sí, dá sí, dá sí, dá sí. Ó gbàdúrà yẹn dáadáa. Remember I told you that is the last prayer point on this program this morning. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. My Father, my Father, my case is beyond ordinary. Yóò ṣe jẹ́ ẹ̀yin ọ̀rẹ́ 10 lẹ́jọ́ ń ṣọ̀rẹ́, mẹ́sàn-án ti travel out, ìwọ nìkan. Ó ṣe jẹ́ ìwọ nìkan? Wáì tó jẹ́ ìwọ nìkan ló máa kù? Ọ̀rọ̀ rẹ ò ń ṣojú lásán. Olúwa, àní ó dá sí ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi, má wò mí níran. Ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán. Olúwa, dá sí. In Jesus' name we are praying. In Jesus' name we are praying. In Jesus' name we are praying. Ṣé mo láwọn tó lè tẹ àmín gidi gan? Ó kù 3 minutes lórí ètò yìí láàárọ̀ yìí. I told us I don't want this program to exceed one hour anymore. 7 to 8 gaskia. Níta bá ti ṣe ní 7 to 8, that's okay. So I have about 2 minutes more. Ó jẹ́ yá sáré tẹ àmín ẹ̀ ní kíákíá báyìí. Máa tẹ̀ ní rush rush. Ìwọ tó o bá lè tẹ àmín, tó o lè máa fẹnu ṣe àmín, máa ṣe àmín yẹn repeatedly pẹ̀lẹ́nu. Olúwa, mo gbàdúrà, gbogbo ọwọ́ tó ń tẹ àmín lọ́wọ́ àti gbogbo ẹni tó ń fi ẹnu ẹ̀ tó fi ń ṣe àmín, ìkóríta wo láyé dá ọ dúró sí? Ìkóríta wo láyé gbàgbé rẹ sí? Ó yá, àánú kó wá ọ jáde. Ẹ mọ̀ pé tá a bá ti dé fastest fingers, àṣẹ ni mo máa fi ń sọ̀rọ̀. This is the last segment of this program. We call it fastest fingers. What do we mean by fastest fingers? The amount of amen that you can type, the number of amen that you can type, we speedily facilitate your answer. The prophet has spoken and authority is working. The more amen that you can type, hey, the faster your manifestation will come. Do not allow anybody to type amen more than you. As we speak now, be typing that amen repeatedly and continuously. Not just typing, but by faith. Ah, my son in the Lord is here. Visionaire Olatunde Vicky. I don't know why I just love this man. I don't know why. Visionaire Olatunde Vicky. Àánú tí mi ò lérò tó ṣiṣẹ́ fún ìpè mi, tó dẹ̀ ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà tó ń sún mi mọ́wájú. Ó yá, mo béèrè àánú tuntun fún ayé tiẹ̀ náà. Àánú ńlá bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ fún ìpè rẹ o. In the name of Jesus. Àtìlẹ́yìn tó o nílò, wòlíì Visionaire Ọlátúndé Vicky. Àtìlẹ́yìn tó o nílò láti débi tó o fẹ́ dé láàárín òní sí 3 weeks, àtìlẹ́yìn yẹn dìde fún ọ. In the name of Jesus. Ọwọ́ tó ń tẹ àmín ju gbogbo èèyàn lọ yìí, ẹnu tó ń ṣe àmín láì dáwọ́ dúró yìí, ó yá, ó yá, ó yá, ó yá, láàárọ̀ yìí, Olúwa yanjú ọ̀rọ̀ rẹ. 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 Ẹ̀mí Mímọ́ o, gbogbo ọwọ́ tó ń tẹ àmín yìí, ọ̀rọ̀ wọn ń fàmójútó. Ọlọ́run gbogbo àgbáyé o, Olúwa, dá sí ọ̀rọ̀ wọn. Mo gbàdúrà àlólúwa Abíọ́lá Ọlátúbọ̀sún, Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ. Peter Adébọ̀wálé, Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ. Àdùkẹ́ Akínmọ́ládùn, Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ. Gbogbo ọwọ́ tó ń tẹ àmín, gbogbo ẹnu tó ń ṣe àmín, mo gbàdúrà lórúkọ Ọlọ́run alààyè, Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ níyanjú. Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ níyanjú. Olúwa, dá sí ọ̀rọ̀ rẹ. Ayayayayaya, Olúwa ní kí n béèrè ayé tuntun fáwọn èèyàn. New life, new life, new life. Olúwa tó mi yìn adú, mo gbàdúrà fún ọ tinútinú. Ó yá, bẹ̀rẹ̀ gbé ayé tuntun, bẹ̀rẹ̀ gbé ayé tuntun, bẹ̀rẹ̀ gbé ayé tuntun. A kọ wípé ohun àtijọ́ ti kọjá lọ. All things are passed away and behold, all things have become new. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ta ló rí àmín tẹ̀? Ta ló rẹ́nu fi ṣàmín? Ó yá, ó yá, ó yá, bẹ̀rẹ̀ ayé tuntun, bẹ̀rẹ̀ gbé ayé tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Begin a new life, begin a new life. Olórí Ṣọlá Àbíkẹ́ Doyle, begin a new life, begin a new life. Oh God, ó yá, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé Tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun, bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Mo sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, gbogbo àwọn tó ń gàn ẹ́, ó yá ká wá bá ọ sọpẹ́. Ohun táyé gàn ẹ́ lé lórí yẹn, ó yá, lọ sọpẹ́ lórí ẹ̀, lọ sọpẹ́ lórí ẹ̀. Ẹ̀mí Mímọ́ o, lórí gbogbo ọwọ́ tó ń type àmín, lórí gbogbo ẹnu tó ń ṣe àmín, Olúwa dá sí ọ̀rọ̀ wọn láàárọ̀ yìí. Olúwa dá sí ọ̀rọ̀ rẹ, Olúwa dá sí ọ̀rọ̀ rẹ, torí pé orí àmín yìí tẹ̀ ju gbogbo èèyàn lọ. Olúwa dá sí ọ̀rọ̀ rẹ. Gbogbo ẹni tó wà lórí sick bed, gbogbo ẹni tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́, Olúwa dá sí ọ̀rọ̀ rẹ. Oh my God, urgently, Olúwa dá sí ọ̀rọ̀ rẹ. Dìde lórí ẹní àrùn rẹ. Get out of that sick bed, receive divine healing. Olúwa dá sí ọ̀rọ̀ ayé rẹ. Ah, ìwọ tó ń fọmọ bú yìí, ah, ojú ọmọ ń pọ́n. Ah, Olúwa dá sí ọ̀rọ̀ ayé rẹ. Ìwọ tó ti bú ẹ, wọ́n lò lórí ọkọ. Permit me to remind you, in the month of April, Olúwa ní kí n ṣe program, ṣùgbọ́n kí n jẹ́wọ́ báyìí wájú gbogbo èèyàn, wájú gbogbo àgbáyé ni mo wà. Olúwa ní ká ṣe program àdúrà tó máa lágbára ní April, but mò ń sá, mò ń tà láti avoid it, torí pé wàhálà tó wà ń bẹ̀ pọ̀, logistics tó wà ń bẹ̀ pọ̀, everything that will be put together to achieve this program ó pọ̀. Olúwa lòun fẹ́ pàdé wa létí òkun. Ah, Olúwa ní kí n káwọn èèyàn lọ sí etí òkun ká lọ gbàdúrà. Ó ní nígbà tá a bá wá gbàdúrà fún gbogbo èèyàn tán, ó ní kí n ṣe special prayer fáwọn tó ń wojú Olúwa fún ọkọ, àwọn táyé tí ń fojú tó ń fọkọ bú, àwọn táyé ń pè ní single mother, àwọn tí ò ládé lórí táwọn ní bùjókòó. Olúwa ní ká parí iṣẹ́ wọn sétí òkun. Ó ní kí òkun kó gbé ogun yẹn lọ, ṣùgbọ́n mò ń wo wàhálà tó wà ń díẹ̀, mò ń wo logistics. A dẹ̀ máa ṣe program kan ní March tá máa ná owó gidi, tá dẹ̀ ti ń ná owó gidi lé lórí. Mo ń try láti avoid ẹ̀, ṣùgbọ́n mi mọ̀ gbà mí láàyè. Mo wá ń sọ jáde báyìí, mo nídìí committee. Bóyá tí bá ní committee tó ń ṣiṣẹ́ lé lórí, mo yàn máa push mi láti bẹ̀rẹ̀ iṣẹ́. Mo nídìí èèyàn tó bá fẹ́ volunteer ara ẹ̀ láti wà nínú committee to plan this crusade. Ó máa ní agbára gan. Crusade yẹn máa ní agbára gan. Etí òkun láti fẹ́ ṣe ẹ o. Mo dẹ̀ ń plan pé ká ṣe ní Easter Saturday, so that ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti out of state, ẹ máa wá kúkú fìyẹn ṣe Easter yín ní Maryland. Ẹ o, mo dẹ̀ ń plan pé hòtẹ́ẹ̀lì tó bá súnmọ́ bẹ̀, ká bá wọn sọ̀rọ̀ kó fún wa ní 50% off. Tó bá jẹ́ $100 ló yẹ kó san fún hòtẹ́ẹ̀lì, kán fún ẹ ní $50. So tá a bá ṣe program yẹn wálẹ̀, àwọn iṣẹ́ kan wà, òru la máa parí ẹ̀ létí òkun nígbà tí gbogbo èèyàn ti lọ sùn. Nígbà tí a bá gbàdúrà yẹn tá a fi ṣèṣòro tán, wàá wá padà sí hotel room ẹ̀, wàá lọ sùn. Àwa take ara wa round, à ṣeré dáadáa Easter kó tó máa padà sí state yẹn. So ìwọ tí o bá fẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú mi, I am throwing it open now. I want to set up a committee for that April program. Eléyìí àdúrà pọ́nbélé ni o létí òkun. A fẹ́ lọ pàdé Jésù ní Gálílì létí òkun. Esma, ó máa ní agbára. A fẹ́ lọ pàdé Jésù ní Gálílì létí òkun. Bí Olúwa ti ń fẹ́, free transportation ló máa jẹ́. Free transportation ni o. Kó o kàn gbé Bíbélì ẹ, kó dẹ̀ máa bọ̀. Gbé Bíbélì ẹ, gbànà tí hàn ilé ẹ. Mo mọ̀ pé Ọlọ́run mi máa ṣe. Mo mọ̀ pé Ọlọ́run ìpè mi máa ṣe. Mo mọ̀ pé ó máa gbé àwọn èèyàn kan dìde tó máa fún wa ní bọ́ọ̀sì tá a dẹ̀ máa kó àwọn èèyàn lọ sí etí òkun. So ìwọ tó o bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi, torí ẹrù yìí tóbi, ẹrù yìí tóbi. À ń plan bomb lọ́wọ́. Gbogbo agbára mi, gbogbo ipá mi ni mo dẹ̀ ń rún sínú program bomb yìí, torí that is our biggest program of the year. But yet Olúwa sọ fún mi pé bone of my bone program yẹn, ó ní singles and married yẹn, ó ní ká ṣe deliverance program. Ó ní àwọn ogun kan gbọ́dọ̀ wọnú òkun. Ó ní ọwọ́ agbára tóun fi mú Israẹli la Òkun Pupa já. Ó ní ìpàdé àdúrà etí òkun yẹn, ó lóun ní last bus stop ogun ayé ẹ, ṣùgbọ́n wàhálà inú ẹ̀ pọ̀. So mo ní àwọn committee tó máa push mi láti ṣiṣẹ́, tíṣẹ́ yẹn máa fi rọ̀ mí lọ́rùn. Tí ẹ̀mí ẹ bá ń sọ fún ẹ pé you should be on this train as a member of this committee, tí bá ṣe ń ṣetán, send me a text. Tẹ́ ẹ bá ti send text mi, I will create a group tí gbogbo wa ti máa meet to discuss about the logistics. Ṣùgbọ́n Olúwa ní ká pàdé létí òkun nínú àdúrà tó máa ní agbára gan ní Easter Saturday. Lóhùn mi pé ká ṣe ọjọ́ Galilee, Easter Saturday. Ẹ o, mo gbàdúrà, bí Olúwa bá fẹ́, yóò gbéràn lọ́wọ́ dìde, yóò sì di ṣíṣe. Mo gbàdúrà lórúkọ Jésù, lónìí ní ẹkún rẹ mọ́, Lónìí ni ìdààmú rẹ mọ, lónìí ni wàhálà rẹ mọ, yóò sì dára fún ọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Aleluya méje sí Olúwa. Yé, hallelujah, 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 hallelujah. Ah, Sumbo Mati. Ah, only this is a divine message from God as you are saying it. It is to back the success of the program you did in March, because there's going to be a lot of single people looking and waiting to get married. Please do the seed job. Please do it. We will have a wonderful testimony. Àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ pé please do it o. Hey, Visionaire Ọlátúndé Vicky, God bless you. Seaside Galilee Encounter. Nǹkan tí mo dẹ̀ máa pè é rè. Wòlíì wà lórí program, wòlíì ti sọ̀rọ̀. Wòlíì Visionaire Ọlátúndé ti sọ̀rọ̀. Seaside Galilee Encounter. Honestly, bólúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ ti ń bẹ. Ẹ ò bá ṣe gbé sórí flyer ẹ nìyẹn. Lẹ́yìn tá a bá ṣe bone of my bone tán, tó bá kọ́ àwọn singles, bó ṣe máa connect mọ́ ọkọ ẹ, bó ṣe máa connect mọ́ aya ẹ. Ẹ jẹ́ mọ̀ pé àwọn kan wà, wọ́n ti marry, ilé ọkọ ló wà, ṣùgbọ́n wọ́n ń ṣe bíi singles torí pé kí ni? Kò sí adùn nínú ìgbéyàwó wọn. Nígbà tá a bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní March, tó bá wá di April, àwa lọ ṣe deliverance. Ìwọ tó o bá wà ní out of state, tó o bá fẹ́ wá sí Galilee Encounter, Seaside Galilee Encounter, as the Spirit of God has said by the mouth of his prophet, tó o bá fẹ́ wá, tètè. Anyway, ẹ jẹ́ ká set up committee fún náà. Ẹ ò bí mo ṣe ń fẹ́, bó ṣe ń wù mí lọ́kàn, a máa jẹ, a máa mu, torí Galilee ni, kì í ṣe program òru. Àárọ̀ láti máa gbéra. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ti ń bẹ, kò dẹ̀ nínú ẹ lówó mọ́tò. Mo ní àwọn èèyàn tó fẹ́, tó ń fi gbogbo ìgbà ṣiṣẹ́ Ọlọ́run lórí ètò yìí. Mo ní àwọn èèyàn tó ń fi gbogbo ìgbà ṣe. Mo dẹ̀ pé a máa ní bọ́ọ̀sì tó máa gbé wa, a máa ní a lot of mọ́tò tó máa gbé wa lọ. Free transportation ni, kò nú ẹni kọ́bọ̀ ju kó gbé Bíbélì ẹ, kó dẹ̀ mú gbàgbọ́ ẹ. Tá a bá ti load ara wa sínú bọ́ọ̀sì yẹn láàárọ̀, tá a bá ti dé òkun, àkọ́kọ́ ṣe afternoon session, àgbàdua. Nígbà tá a bá ṣe afternoon session tán, àwa ní lunch break, wàá wá jẹ àwọn sẹ̀mó tó lágbára, àwọn chicken tó lágbára, àwọn ẹ̀bà tó nínú ẹ̀mí mímọ́ nínú, àtàwọn apple juice tó ti tutù pẹ̀lú anointing. Wàá wá múle. Nígbà tó bá múle tán, à á ṣe meet and greet, à á kíra wa. Ah, ẹ̀yin ni TIS tutu, ẹ̀yin ni Ivie, ẹ̀yin ni Adébísí Máyégún, ah, ẹ̀yin ni Rẹmi Show, ah, ẹ̀yin ni Bọ́láńlé Adébọ̀wálé. Nígbà tá a bá wá kíra tán, tá a yọ̀, á tún wá padà ṣe evening session. Evening session yẹn ló máa mú wa wọnú deliverance fáwọn tí àwọn tó ń wojú Olúwa fún adé orí àti ibùjókòó. Evening session yẹn ló máa mú wa wọnú deliverance. Lágbára Ọlọ́run, àwọn committee á ṣiṣẹ́ dáadáa láti bá hòtẹ́ẹ̀lì tó wà létí òkun yẹn sọ̀rọ̀, kó lè fún wa ní bíi 50% off, so that I want you to come with your husband. That weekend is going to be a great weekend. Apart from deliverance, it is an avenue tẹ́ máa tún fi lọ fún vacation, Easter vacation. So ẹlòmíì, ọkọ ẹ̀ ò ráyè láti join. Daddy wa, gbàgbára lẹ̀ jàre, iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ní gbogbo ìgbà. So ó tún jẹ́ avenue fún yín láti tún fi ṣe family get together. Torí pé kí ni? Nígbà tá a bá débẹ̀, a máa ṣètò hotel 50% off. Nígbà tá a bá parí program tán, everybody máa lọ sí hotel room ẹ̀. Èmi náà máa lọ hotel room mi, mo máa ń tí dání. Thank God àti máa gbàwẹ̀ tán gbà yẹn. Èmi náà máa ń tí dání. Tó bá pè mí lóru ní moment yẹn, mi ò ní gbé. Tó bá wá jí láàárọ̀ kùtù nídàájí, àwa gbàdúrà, àtúwá ṣe sightseeing, àyà picture, oníkálukú àwa máa padà lọ́lé ẹ̀. Ó máa ní agbára gan bí mo ṣe ń rí yìí o. Ẹ mo ti ń fọgbọ́n plan nìyẹn o. Ó máa ní agbára gidi gan o. Hey, Seaside Galilee Encounter, ó máa ní agbára gan. Ẹ jọ, mo nílò àwọn èèyàn ní committee o. Ìwọ wo ló fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi? I need people to partner with me on this program or in this program. I need people to partner. Ìwọ tó o bá mọ bó ṣe máa ń ṣe ètò, tá a ṣe lè gbé ètò kalẹ̀, tá a ṣe lè arrange. Mo fẹ́ at least bí èèyàn 21 nínú committee yẹn. Ó kéré tán nìyẹn, ó kéré tán nìyẹn, because apart from wípé a máa lọ gbàdúrà, a máa lọ ṣe deliverance session létí òkun and all that, apart from the spirituality, ẹ o ní gbogbo ọ̀sán yẹn tó ló jẹ́ àkókò Easter, a máa fi ṣe family get together. A máa jẹ, a máa mu, a máa ṣe meet and greet, a máa jó, a máa yọ̀, a máa gbé oúnjẹ dání rẹpẹtẹ gidi gan tá a máa jẹ. Tó bá tún di evening, a tún bẹ̀rẹ̀ àdúrà. Tó bá dalẹ̀, oníkálukú wa lọ sí hotel room ẹ̀. Gbogbo àdúrà tá a ti gbà lọ́sàn-án, ẹ̀yẹn wá lọ fàṣẹ lé lálẹ́. Tó bá máa fi di the following year, Wo ọmọ lẹ máa gbé wá rẹpẹtẹ. Ìwọ tó o bá ní interest, just send me a text. Má fi sórí chat yìí torí mo lè má padà rí later. Jọ, send me a text message. Nọ́mbà mi wà lórí ẹ̀. If you are interested, send me a text message. Then I will now create a WhatsApp group tí gbogbo wa máa ti discuss modality bá ṣe máa ṣe. April la fẹ́ ṣe program yẹn. Ó máa ní agbára gan. Serious deliverance prayer for families, for family, for singles, for individual. Ogun tó bá bá ẹ dé etí òkun yẹn, mo fi dá ẹ lójú, kò ní padà lọlé. Àá nígbà tí ọ̀pọ̀ ìgbà tí Jésù bá fẹ́ ṣiṣẹ́ agbára, ó máa kó àwọn ọmọ ẹ̀yìn lọ sí etí òkun Gálílì ni. Á kó wọn lọ́bẹ̀, wọ́n á lọ pàdé Ọlọ́run. Ọ̀tọ̀ làdúrà téèyàn gbà nu ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ní téèyàn gbà nu lé. Gbogbo ẹ̀ náà ló nítumọ̀ o, ṣùgbọ́n ò lè fi wé ìta àgbà létí òkun. Afẹ́ràn Jésù létí. Ìwọ tó kó àwọn ọmọ ẹ̀yìn lọ sí etí òkun tó sọ wọ́n da lágbára, ìrẹ́ tó mú kí Ísírẹ́lì kó la òkun pupa kọjá. Ẹ o, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí Ísírẹ́lì kó gba inú òkun pupa kọjá, kí gbogbo ogun tó ti ń kó kiri 430 years kó lè ṣègbé sínú òkun ni. So ó nítumọ̀. Wàá rí i pé tó o bá lọ sí etí òkun lọ gbàdúrà, bó o bá tiẹ̀ wọnú omi, tó o bá délé, ìwọ taste ara ẹ, wàá rí i pé iyọ̀ máa wà lára ẹ, torí pé kí ni? Ọlọ́run ti fi ìfún wíníwíní omi òkun yẹn, ó ti fi yà ẹ́ sí mímọ́. Gbogbo ogun tó o ti ń bá fínra látijọ́ yìí, gbogbo ẹ̀ pátá la fẹ́ lọ bury sínú òkun. Pé ọmọ ẹ tó wà ní school kó wálé nígbà Easter. Thank God Easter ni. Pé ọmọ ẹ kó wálé, pé àwọn ọ̀rẹ́ rẹ kó wálé, pàbúrò rẹ kó wálé, pé daddy ẹ, mummy, daddy, aunty, brother, sister, grandpa yín, sọ pé káwọn náà wálé, kán wá gbàdúrà. Special deliverance encounter program for family, for individuals, for singles and for everyone tó nífẹ̀ẹ́ àdúrà. Ó máa ní agbára. And like I said it, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ, free transportation ló máa jẹ́sẹ̀. Ẹ rí i pé mò ń sọ, ó nílò láti wọ́dà rẹ̀ pé báwo ni mo ṣe máa débẹ̀. Ọlọ́run máa lu àwọn kan tó máa ṣètò mọ́tò tó máa gbé ẹ débẹ̀. Ohun méjì ló nílò. Number one, ìgbàgbọ́ ẹ. Number two, Bíbélì ẹ. Tó bá ti gbé gbàgbọ́ ẹ, tó ti gbé Bíbélì ẹ wá, máa bọ̀. Àfiwọ́ tó bá fẹ́ spend the night, tó ráwa tá a fẹ́, tá a bá ti ṣe program tó lóru, tá a fẹ́ lọ, tá a máa sòtẹ́ẹ̀lì ń bẹ̀ pẹ̀lú àwọn àǹtí wa. Tí wọn náà bá fẹ́ ṣerú yẹn, jẹ́ ká mọ̀, abẹ́ ṣètò òtẹ́ẹ̀lì ẹ náà. Tá a bá ti gbàdúrà tán, ẹ ìwọ náà tún gbàdúrà fún mummy. Táwa bá ti gbàdúrà fún ẹ lọ́sàn-án, ẹ̀mí ẹ̀yin náà ẹ mú mummy lóru, ẹ gbàdúrà fún wọn. Gbogbo ẹ̀ náà iṣẹ́ Olúwa ni. Níwòye àmọ́dún, ó máa gba result in the mighty name of Jesus. So lórúkọ Jésù, I need you. If you voluntary ni o, voluntary ni o. If you need, if you the Spirit of God is ministering to you to be a part of this committee, let us plan together to have a wonderful turnout. Ìyẹn ò di bọ́ǹbù lọ́wọ́ o. Àwọn tó ń ṣiṣẹ́ bọ́ǹbù, wọ́n ń ṣiṣẹ́ lọ. Bone of my bone là ń pè ní bọ́ǹbù. Ọlọ́run ṣàánú mi o. Bone of my bone, BOMB, ìyẹn ń ṣiṣẹ́ lọ́wọ́. Nígbà tá a bá wá sí singles and married conference, tá a múra gẹ́gẹ́gẹ́, tá a ṣe gbogbo ẹ̀tọ́ teach wa, ẹ o, àwa máa wá lọ fún deliverance. Tá a bá ṣe singles and married conference, tó ṣe teaching and everything ní March, tó bá di April, àwa ṣe deliverance. Tó bá di May, June, ó máa bẹ̀rẹ̀ sí ń putọ́, wàá máa bì. Ẹ o, tó bá máa fi di May, June, wàá ti máa síntọ́, wàá ti máa bì, ẹyin ojú ẹ̀ àti funfun, àtẹ́lẹwọ́ àti funfun. Wàá ní kí ló dé? Tó bá máa fi dé hospital, wọ́n á lọ ti test positive to pregnancy. Pregnancy 2 months ó ti dúró sí ẹ lára. Àṣírí máa tú. Gbogbo ìṣòro tẹ̀yìn ṣe nígbà tí gbogbo wa lọ sùn lótẹ́ẹ̀lì létí òkun, after 2 months to 3 months, àṣírí máa tú. Wàá bẹ̀rẹ̀ sí ń bì, wàá máa sín tó, ojú ẹ̀ máa funfun. Nígbà tó bá máa fi di 9 months after, èmi ń bọ̀ láti wá bẹ̀ dedicate ọmọ ẹ̀, torí o máa rí ọmọ bí. Ẹ̀yin tẹ́ wà ní out of state, tètè lọ máa book ticket báyìí báyìí kó tó wọ́n. Lọ máa book ticket ẹ kó tó wọ́n. Ẹ̀yin tẹ́ wà ní out of state, lọ book ticket tó máa fi wá ní March, tó máa wá ní April. Ọlọ́run ìpè mi ó pèsè fún ọ, yóò sì dára fún ọ. See you tomorrow by the special grace of God. Yóò sì dára fún ọ. Amen. I love you all and God loves you more. Bye bye.